Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo ṣe sàlámù àlékún o. Akúbójọjọ́ ṣe rí, akúbó ṣe ń lọ. Ẹ fídíò kan ni mo rí ló jẹ́ kí n wá bá yín. Ìdí tí wọ́n ṣe fẹ́ kó bá Chief Sunday Igboho. Mo fẹ́ kẹ́ fi ara balẹ̀, kẹ́ bá mi gbọ́ fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ohun tó ṣẹlẹ̀ tí wọ́n ṣe fẹ́ kó bá Májàsọ́lá, ṣùgbọ́n tí Ọlọ́run ò ní fún wọn ṣe. Ẹ awọ ò jà mọ́, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá sọ wípé ká má bẹ́nikẹ́ni jà, ṣùgbọ́n yóò wá ní pé ká wá rí òtítọ́, ká má máa gbé wá. Táwọn bá wá mọ̀ yìí pé gbogbo ohun tí wọ́n sọ yìí kò rí bẹ́ẹ̀, kí wọ́n bọ́ta, kí wọ́n debunk ẹ̀, kì í ṣe tìjà. Ṣùgbọ́n eléyìí, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ẹ ṣeun, ojú òní tì í.
Ní gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́ ẹ ti ń gbọ́ ètò wa tòní. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀, a kí yín káàbọ̀ lórí ìkànnì lónìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa subscribe sórí program yìí. Torí pé lónìí, ohun tá a sọ ó jẹ́ nǹkan tó tún ní agbára nípa ọ̀rọ̀ tó ń jà nílẹ̀ rìnrìn. Àṣírí ti tú o. Kẹ́ ẹ wá gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ lórí ọ̀rọ̀ Gani Adams. Ìdí nìyẹn tí mo fẹ́ kẹ́ ẹ jókòó, ẹ wá nǹkan kẹ́ ẹ fìdílé o. Àṣírí ti tú nípa Gani Adams. Màá play fọ́nrán kan fún yín tẹ́ ò gbọ́ nǹkan tí ọkùnrin Gani Adams, ìdí gan tó ṣe fẹ́ kó bá olóyè Sunday Igboho. Òun ni mo sọ pé kẹ́ ẹ farabalẹ̀ lórí ètò lónìí, ẹ farabalẹ̀, kẹ́ ẹ farabalẹ̀ o. Ìdí màá fọ́nrán yẹn, màá play rẹ̀ fún wa, ohun tí ọkùnrin yẹn sọ nípa Gani Adams, ìdí tó ti fẹ́ kó bólóyè Sunday Igboho gan, ìdí yẹn gangan gangan gangan, torí ẹ̀ ni màá ṣe play fọ́nrán yẹn fún wa. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ dáadáa, ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ dáadáa. Fún àǹfààní àwọn tá a ṣẹ̀ṣẹ̀ gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ ká máa bá wa like, ká máa share. Ẹ máa like, kẹ́ máa share fún àǹfààní ẹ̀yin tẹ́ ń kọ́kọ́ tẹ̀ tí tẹ́ ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. Ẹ máa bá wa like, kẹ́ máa share. Fọ́nrán yẹn náà mo fẹ́ play fún wa yìí. Màá jẹ́ kẹ́ ẹ gbọ́ kí n tó wá yànnàná, kí n tó ṣàlàyé àwọn nǹkan kan tó yẹ ká tún mọ̀, àwọn nǹkan tó yẹ ká mọ̀ lórí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Màá ṣàlàyé ẹ̀ fún wa. Kí nìdí tí Gani Adams fẹ́ kó bólóyè Sunday Igboho? Ìdí yẹn gan-an ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ pé kí ni ìdí tó fà á tó sì fẹ́ kó bólóyè Sunday Igboho. Ẹ farabalẹ̀ o, gbogbo ẹ̀ ní máa play rẹ̀ fún wa tá a gbọ́ yékéyékéyéké. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa dáadáa dáadáa, kẹ́ ẹ gbọ́. Ẹ bá dẹ̀ ti ń gbọ́ program yìí, mo fẹ́ kẹ́ ẹ máa share, kẹ́ ẹ máa subscribe sórí ìkànnì yìí. Ẹ máa farabalẹ̀ o, kẹ́ ẹ gbọ́ nǹkan tí ọkùnrin yìí sọ nípa Gani Adams. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ dáadáa. Òun náà mo fẹ́ play rẹ̀ fún wa yìí, torí tí a bá ń sọ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ó ti dorí ogbó, ó ti dorí atọ́.
Ṣé ń gbọ́?
Olóyè ti dọmọ ikú, ó ti dọmọ àrùn. Àwọn ìyá mi ọ̀pàdé àlàjá alágbogbo bẹ́ẹ̀ ti dọwọ́ bò ó.
Ọkùnrin yìí sọ̀rọ̀ gan o. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ o, ẹ farabalẹ̀, kẹ́ share program, kẹ́ gbọ́ nǹkan tó sọ.
Ikú kì í palẹ̀, ikú kì í pakiri.
Bẹ́ẹ̀ni.
Gani Adams, èròǹgbà ẹ ò ṣẹlẹ̀ Sunday Igboho lórí.
Ẹ máa gbọ́ o, ṣé ń gbọ́?
Ṣùgbọ́n pa bàtà pa diwidiwi tí ẹ̀.
Ṣé ń gbọ́ bẹ́yẹn?
Wàá máa gbé ọ̀pá kiri, wàá máa hun irọ́ kiri. Bẹ́ẹ̀ ló bọ́ta tó ní òkè ṣe ẹgbẹ́ ọba tán lẹ Yorùbá. Abàyáláyà abàyáláyà ọmọ àlè.
Káì, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ó ní bí lẹ́kọ̀ọ́ bá tòrọ máa lé bẹ̀ ò tí ì dàgbà ni.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ fún ẹ pé kó o ṣàgbéjẹ́ mọ́wọ́. Ó rí àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ẹ tó ń pè láwọn tó súnmọ́ ẹ.
Àwọn tó mọ Gani Adams làwọn tó yẹni tó send message sí wa o.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí.
Ṣé ń gbọ́?
Àwọn Dáúdà ọ̀tún ààrẹ, àwọn kìnnìkan òsì ààrẹ, àwọn náà bá yé ẹ jẹ́ o.
Ṣé ń gbọ́?
Nítorí pé èyí tá à ń sọ yìí àti ìmọ̀bi tó lè dé. Gani Adams, ìṣe ni kún ẹ ó lẹ̀sùn kún ẹ pàtẹ́yìn ẹ wà ń ta.
Fùrọ̀ ẹgbẹ́ wà ń ta.
Àwọn tó mọ̀ dáadáa délédélé, àwọn lẹ̀ ń gbọ́ wọn yẹn o.
Mo ti sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ṣé ń gbọ́ o?
Ẹ máa tọwọ́ bọ̀ wá lẹ́nu ni.
Wọ́n ti sọ, wọ́n ní gbogbo àṣírí ẹ̀ làwọn máa tú pátápátá. Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ máa bá wa share, máa bá wa share, bá wa pè wọnú gbogbo group.
Tẹ́ ẹ bá lẹ̀ ní tú ìkọ́nà lẹ́yìn ilẹ̀ Yorùbá, àwọn onílẹ̀ Yorùbá náà máa pa yín jẹ. Ẹni tó bá sọ pé kí ìlú má tòrò, wọ́n fi rú wọn ṣètùtù ni.
Ṣé ń gbọ́?
Nítorí àtijẹ́ àti mú tiẹ̀ Gani Adams Òun ṣe ń domi àlàáfíà ìlú Yorùbá rú.
Ló ń bá káàkiri. Bẹ́ẹ̀ni.
Nítorí àpò tiẹ̀ kó lè máa kún ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ṣọ̀wọ̀. Òun ló ṣe fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá rójú. Gbogbo ibi tó ń pa ọmọ Yorùbá lénìí, nítorí pé pẹ̀lẹ́ tó fẹ́ da ìrìnàjò náà rú. Gani Adams, torí ìmọ̀tara tẹni nìkan, torí àpò tiẹ̀ nìkan.
Àṣírí ńlá ni o, àṣírí ńlá lọkùnrin yẹn send sí wa o. Àwọn tó mọ̀ dáadáa, tó mọ̀ délédélé.
Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ kò sí torí nǹkan míì Ní tó dá ẹ̀mí lójú gbàgbà ni.
Àwọn tó mọ̀ délédélé ni.
Conference meeting tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èhónú ẹ̀ ló ṣe gbé jáde ń bẹ̀. Ní after tí olóyè lọ sí ìlú Ìgàngàn, tó wòó pé kí ló lè ṣe, òun ló fi kó àwọn ọmọ ẹ síta pé kó lọ mú wákìlì. Kí ló bá bọ̀ mbẹ̀? Ẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n ni.
Ẹ̀ ń tá a fi rán ó yàtọ̀ sẹ́ni tó wá tí ó jẹ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Inú mímọ́ òun ló kó olóyè Sunday Igboho yọ. Ẹ jọ, kí ni Sunday Igboho ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀?
Kò yé wa o, kò yé wa o.
Tí wọ́n fi ń bàjẹ́ tó tó yìí.
Kò yé wa o, àmẹ̀sẹ̀ tó ṣẹ̀ o.
Tó bá jẹ́ pé ṣe ló ṣe ẹ̀ personally, ó ṣe pé odidi tó ẹ odidi Gani Adams tí ayé mọ̀, ìlú mọ̀ká, ìyàwó kọ̀ ẹ́ lẹ̀, ojú ti ara ò lọ ẹ̀. Kí ló fà tíyàwó ẹ̀ fi kọ̀ ẹ́ lẹ̀? Lẹ́yìn tíyàwó ẹ̀ kọ̀ ẹ́ lẹ̀, bẹ́ẹ̀ lórí tún lépa
Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ máa share program yẹn, jẹ́ share rẹ̀ káwọn èèyàn tó kọ́ lè gbọ́ pé àwọn tó mọ̀ délédélé náà ń sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ ẹ̀ wà lọ́wọ́ orú àwa yìí.
Ẹ share rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀.
Lẹ́yìn ẹ̀ wà
Ẹ share rẹ̀ sórí WhatsApp, sórí other social media.
Mo ti sọ fún ẹ pé kó o ṣe jẹ́jẹ́, pé kó o sì mẹ̀dọ̀. Ilẹ̀ Yorùbá, afẹ́ntọ́ bá fẹ́ bájà ló yà kù. Tí Yorùbá bá ṣetán láti bá ẹ jà, wọ́n á fún ẹ wàá gbẹ, wọ́n á mú ẹ sọ́wọ́ ẹ̀já gbẹ. Léè tó kó sí yìí, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, àfi tó bá jẹ́ pé gbogbo ẹ̀sùn tí Gani fi kàn yìí á jẹ́ pé lóòótọ́ nílẹ̀ ní pé Gani lẹ́jọ́ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, á jẹ́ pé tí Gani, gbogbo tí Gani sọ bóyá òótọ́ ni, òun lẹ̀ ṣe ní pé Gani lẹ́jọ́.
Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, torí ẹ̀bùn sí ní kẹ́ máa share rẹ̀, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́.
Ló pamọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Àwọn tó mọ̀ délédélé làwọn tó ń sọ̀rọ̀ yìí.
Àkọ́kọ́ irọ́ tó pamọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé bóyá òótọ́ sì ni kí Martin sọ pé ó parọ́. Ẹ̀sùn tó fi kàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé wọ́n fẹ́ rán olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ní iṣẹ́kíṣẹ́.
Ní iṣẹ́kíṣẹ́.
Torí ẹ̀ ni wọ́n ṣe gbé 50 million fún olóyè Sunday
wọ́n dẹ̀ wọ́n ṣe gbé owó fún 50 million Ṣé ń gbọ́? Nínú 50 million yẹn, wọ́n náà wá yọ 5 million kúrò ń bẹ̀.
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì tí Gani Adams tó fi kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu rán chief of army staff ní iṣẹ́kíṣẹ́.
Ìyẹn tá
Pé òun náà máa ń bẹ̀ ní iṣẹ́kíṣẹ́. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ ni.
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta tó fi kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ní pé wọ́n kọ lẹ́tà sí Bọ́lá Ahmed Tinubu pé wọ́n fẹ́ pa ẹ́, pé ó dẹ̀ sọ̀rọ̀ pé wọ́n sọ kọ́kọ́ dòní.
Ìbanilórúkọ jẹ́
Bóyá ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n bá lè tí bàbá ò bá defend, á jẹ́ pé lóòótọ́ àti òdodo ni
lórí bẹ́ẹ̀.
Wọ́n wúrú wà yìí.
Ẹ share rẹ̀ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share program, ẹ jẹ́ kó dé gbogbo tó yẹ kó dé, káwọn èèyàn lè mọ̀ wípé
Ìgbòho Adéyẹmọ òòṣà owó baba dámì, èèyàn 1 million tó pè léèyàn kan. Ẹ̀sùn tí Gani Adams kàn yìí, tẹ́ ẹ̀ bá pe Gani Adams lẹ́jọ́, á jẹ́ pé lóòótọ́ ni o.
Ìgbòho òòṣà.
Gani Adams, mo sọ fún ẹ pé fùrọ̀ ẹ wà ń ta. Ìtẹ́mi mọ̀ nípa ẹ̀ náà sọ nígbò bá yá.
Ṣé ń gbọ́?
Nítorí pé o kì í ṣèyànrí náà ni.
Ẹni tó send ẹ̀ sí wa, ẹni tó mọ̀ délédélé ni o, ẹni tó send fọ́nrán sí wa o. Ṣé ń gbọ́? Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn.
Wípé àwọn máa tú àṣírí ẹ̀. Ìdí yẹn tí mo ṣe ní ẹ share program yẹn, jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ pátápátá làwọn máa tú àṣírí ẹ̀ fáráyé, nítorí àtẹnujẹ ló ṣe fẹ́ kó bá olóyè Sunday Igboho. Ìgbòho kúkú bàjà bọ̀hún ló kàn wó pé sẹ́ẹ̀ nítorí nǹkan tóun fẹ́ jẹ iṣẹ́ lòun ṣe máa kó bólóyè Sunday Igboho. Torí àtẹnujẹ tiẹ̀
ni. Ó ti dorí atọ́. Olóyè ti dọmọ ikú.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa ni, kẹ́ ẹ gbọ́ dáadáa ni, kẹ́ ẹ wá fi èrò tí yín náà sí comment section. Ẹ fi èrò tí yín náà sí comment section. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí.
Wọ́n ti Ràgàbù ọ̀já wọn tó fi fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ọ̀sẹ̀ ní já láíláí.
Àmín, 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 àṣẹ.
Ikú kì í palẹ̀, ikú kì í pa kiri.
Àṣẹ ni, àṣẹ wàá, àṣẹ wàá.
Gani Adams, èròǹgbà ẹ ò ṣẹlẹ̀ Sunday Igboho lórí.
Kò tiẹ̀ lè ṣẹ́ ni.
Gani Adams, ṣọ̀gbọ́n pa bàtà pa jiwijiwi tiẹ̀. Wàá máa gbé ọ̀pá kiri, wàá máa hun irọ́ kiri. Bẹ́ẹ̀ ló bọ́ ta tó ní òkè ṣe ẹgbẹ́ ọba kan lẹ̀ Yorùbá.
Ẹ ṣe àrẹ, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yẹn, jẹ́ kó dé gbogbo tó yẹ kó dé. Ẹ tẹ like button, kẹ́ subscribe.
Ó ní bí lẹ́kọ̀ọ́ bá tòrọ máa lé bẹ̀ ò tí ì dàgbà ni.
Ọmọ ayé bẹ̀ ò tí ì dàgbà ni. Ẹ tẹ like button, kẹ́ subscribe, ẹ jọ̀ọ́. Ẹ ṣé.
Mo ti sọ fún ẹ pé kó o ṣàgbéjẹ́ mọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó rí àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ẹ tó ń pè láwọn tó súnmọ́ ẹ, tó ń pè láwọn tẹ ẹjọ́ rìn, àwọn náà kó bá ẹ o.
Àwọn náà kó bá. Àwọn náà kó bá.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwọn Dáúdà ọ̀tún ààrẹ, àwọn kìnnìkan òsì ààrẹ, àwọn náà bá yé ẹ jẹ́ o. Nítorí pé èyí tá à ń sọ yìí àti ìmọ̀bi tó lè dé.
Bẹ́ẹ̀ ni.
Gani Adams, ìṣe ni kún ẹ ó lẹ̀ sóko ẹ pàtẹ́yìn ẹ wà ń ta, fùrọ̀ ẹgbẹ́ wà ń ta. Lọ sagbéjẹ́ mọ́wọ́ kó sí mẹ́dọ̀. Ó ti pẹ́ tí mo ti sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ṣé ń gbọ́?
Ẹ máa tọwọ́ bọ̀ wá lẹ́nu ni, á sì máa gé e jẹ yánnayànna.
Ṣé ń gbọ́?
Tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ní jáwọ́ lọ́rọ̀ Sunday Igboho máa dé yẹmu, ẹ jásẹ̀.
Ṣé ń gbọ́?
Tẹ́ ẹ bá lẹ̀ ní tú ìkọ́nà lẹ́yìn ilẹ̀ Yorùbá, àwọn onílẹ̀ Yorùbá náà máa pa yín jẹ.
Bẹ́ẹ̀ ni, àṣẹ ni.
Ẹ jọ̀ọ́, bá wa tẹ top up sórí
Àṣẹ wàá.
Ẹ tó bá sọ pé kí ló má tòrò,
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa fi top
wọ́n fi rú wọn ṣètùtù ni.
Bẹ́ẹ̀ni.
up sí o.
Àṣẹ ni, àṣẹ, àṣẹ, àṣẹ.
Nítorí àtijọ́ àti mú tiẹ̀, Gani Adams, òun ló ṣe ń domi àlàáfíà Yorùbá rú.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ ni. Ẹ jẹ́ máa bá wa like program yìí, kẹ́ máa bá wa share, ẹ máa bá wa like.
Nítorí àpò tiẹ̀ ó lè máa kún ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ṣọ̀wọ̀.
Ẹ máa bá wa like, kẹ́ máa share program yẹn jọ. Ẹ ṣé.
Òun ló ṣe fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá rójú.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá wa like, kẹ́ share.
Gbogbo ibi tó ń pa ọmọ Yorùbá lénìí, nítorí pé pẹ̀lẹ́ tó fẹ́ da ìrìnàjò náà rú. Gani Adams, torí ìmọ̀tara tẹni nìkan,
Ẹ bá wa like, kẹ́ share program yẹn jọ.
torí àpò tiẹ̀ nìkan,
Ẹ bá wa like, kẹ́ share program yẹn. Ẹ ṣé.
nítorí tó fẹ́ jẹ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́.
Kí ló ṣe ń bínú olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ? Kò sí torí kan míì ní tó dá ẹ̀mí lójú gbàgbà ni.
Àbí o. Àbí o, àbí o. Àbí o. Àbí o.
Conference meeting tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èrò inú ẹ ló ṣe gbé jáde ń bẹ̀.
Àbí o.
Ní after tí olóyè lọ sí ìlú Ìgàngàn, tó wò ó pé kí ló lè ṣe, òun ló fi kó àwọn ọmọ ẹ síta pé kó lọ mú wákìlì kí nọ́mbà bọ̀ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n. Ẹ̀ tá a fi rán ó yàtọ̀ sẹ́ni tó wá tí ó jẹ.
Àbí o, ṣé ń gbọ́?
Inú mímọ́ òun ló kó olóyè Sunday Igboho yọ. Ẹ jọ, kí ni Sunday Igboho ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀
Kò sẹ́ o.
tí wọ́n fi ń bàjẹ́ tó tó yìí?
Kò sẹ́ o. Tó sọ náà ni pé kómìnira lè wá, kí ìtura lè dé bá gbogbo everybody wa o.
Tó bá jẹ́ pé Odidi tó ẹ odidi Gani Adams tí ayé mọ̀, ìlú mọ̀ká, ìyàwó kọ̀ ẹ́ lẹ̀, ojú tí ara ò lọ ẹ̀. Kí ló fà á tíyàwó ẹ̀ fi kọ̀ ẹ́ lẹ̀? Lẹ́yìn tíyàwó ẹ̀ kọ̀ ẹ́ lẹ̀, bẹ́ẹ̀ lórí tún lépa ẹ̀mí ìyàwó ẹ̀, tó lépa ìgbésí ayé ẹ̀. Gani Adams, mo ń sọ fún ẹ, mo ní ọ̀rọ̀ ẹ wà lọ́wọ́ orú àwa yìí. Ikùn ẹ̀ ó lẹ̀ sóko ẹ̀ pa, lẹ́yìn ẹ̀ wà ta.
Ṣé ń gbọ́? Àṣírí ńlá ni bàbá yẹn sọ fún wa
Mo ti sọ fún ẹ pé kó o ṣe jẹ́jẹ́, pé kó o sì mẹ̀dọ̀.
Àṣírí ńlá ni.
Ilẹ̀ Yorùbá, afẹ́tọ̀ bá fẹ́ bájà ló yà kù. Tí Yorùbá bá ṣetán láti bá ẹ jà, wọ́n á fún ẹ wàá gbẹ, wọ́n á mú ẹ sọ́wọ́ ẹ̀já gbẹ. Léè tó kó sí yìí, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ.
Ṣé ń gbọ́? Ẹ bá wa like
Àfi tó bá jẹ́ pé gbogbo ẹ̀sùn tí Gani fi kàn yìí, á jẹ́ pé lóòótọ́ nílẹ̀ ní pé Gani lẹ́jọ́ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, á jẹ́ pé tí Gani, gbogbo tí Gani sọ bóyá òótọ́ ni, òun lẹ̀ ṣe ní pé Gani lẹ́jọ́.
Irọ́ mẹ́ta ló pamọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ẹ bá wa like, ẹ jọ̀ọ́, ẹ bá wa like program
Àkọ́kọ́ irọ́ tó pamọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé bóyá òótọ́ sì ni tí Martin sọ pé ó parọ́.
Ẹ bá wa like, kẹ bá wa share program yẹn jọ̀ọ́.
Ẹ̀sùn tó fi kàn
Ẹ bá wa like, kẹ bá wa share program yẹn.
ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé wọ́n fẹ́ rán olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ní iṣẹ́kíṣẹ́, torí ẹ̀ ni wọ́n ṣe gbé ₦50 million fún olóyè Sunday Igboho.
Ṣé ń gbọ́?
Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì tí Gani Adams tó fi kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu rán Chief of Army Staff ní iṣẹ́kíṣẹ́.
Iṣẹ́kíṣẹ́.
Pé òun náà máa ń bẹ̀ ní iṣẹ́kíṣẹ́. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì nìyẹn.
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì nìyẹn o.
Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta tó fi kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu Òní
Ìyẹn gán tiẹ̀ ti respond. Tí ẹ̀gán ti sọ̀rọ̀ tó ti ní pé
wọ́n kọ lẹ́tà sí Bọ́lá Ahmed Tinubu pé wọ́n fẹ́ pa ẹ́, pé ó dẹ̀ sọ̀rọ̀ pé wọ́n ò sọ kankan dòní.
Dòní olónìí.
Bóyá ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n bá lè tí bàbá ò bá defend, á jẹ́ pé lóòótọ́ àti òdodo ni Wọ́n wúrú wà yìí.
Ni wọ́n àwọn náà mọ̀ wọ́n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Á jẹ́ pé lóòótọ́ náà ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìgbòho ọmọ Adéyẹmọ òòṣà, owó baba dámì, èèyàn 1 million tó pè léèyàn kan.
Bẹ́ẹ̀ni o, òòṣà.
Ẹ̀sùn tí Gani Adams kàn yìí, tẹ́ ẹ̀ bá pe Gani Adams lẹ́jọ́, á jẹ́ pé lóòótọ́ ni o.
Ẹ jẹ́ bá wa like program yẹn, máa bá wa share. Ẹ bá wa like kí program yẹn lè máa kó lè go far dáadáa.
Gani Adams, mo sọ fún ẹ pé fùrọ̀ ẹ̀ wà ta Ìtẹ́mi mọ̀ nípa ẹ̀ náà sọ nígbò bá yá.
Ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ ṣé. Ẹ ṣé.
Nítorí pé o kì í ṣèyọrí náà ni. Gani Adams, o kì í ṣèyọrí.
Share, share.
Ẹ bá wa like, ẹ jọ̀ọ́.
Ẹ bá wa show love, like.
Ṣé ẹ gbọ́ nǹkan tárákùnrin yìí sọ? Mo fẹ́ ká dánu dúró ń bẹ̀ yẹn níbi tí nǹkan tárákùnrin yẹn sọ. Màá tún mú fọ́nrán yẹn wá lẹ́lẹ́ẹ̀kejì tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́.
Ẹ bá gbọ́ pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì
Ó tú àṣírí Gani Adams, ó tú àṣírí pátápátá, ó tú gbogbo àṣírí Gani Adams pátápátá. Yorùbá ní téèyàn bá ń ṣe nǹkan èfùfù, kó máa kíyèsí ẹ̀kúlé o, torí wípé èèyàn tó bá rò pé òun mọ̀ ọ̀rọ̀ sọ, kó rántí àwọn tó mọ̀ ọ̀rọ̀ gbọ́. Ògúlùntún ọ̀rọ̀ tí Gani Adams jù sílẹ̀, òun ló ń tú gbogbo àṣírí yìí síta o. Ẹ tiẹ̀ gbọ́ náà, kí ni Gani Adams fẹ́ gbà gan-an lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pé ká má rí gbà? Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ilé tó ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Ó yẹ kí gbogbo alágbára kó fọwọ́sowọ́pọ̀ ní ká lè rí Odùduwà nation gbà. Àtìlẹ́yìn ló pọ̀, alágbára kan ò lè dógun sẹ́. Àtìlẹ́yìn ló pọ̀, kò sí alágbára kan láyé tó lè dógun sẹ́. Ìdí nìyẹn tí kálukú wá sí gbọdọ̀ gbárùkù ti olóyè Sunday Igboho. Ìdí nìyẹn tá a ṣe gbọdọ̀ gbárùkù tí, torí wípé tí gbogbo wa bá gbárùkù tí, òun ni yóò jẹ́ ká lè tètè dé ilẹ̀ ìlérí wa, òun ni yóò jẹ́ ká lè tètè dé ilẹ̀ ìlérí. Ìdí nìyẹn tá a ṣe gbọdọ̀ gbárùkù tí olóyè Sunday Igboho. Ẹ jẹ́ bá wa like program, kẹ́ máa share ẹ. Ṣé ẹ máa bá wa like, ẹ máa bá wa share fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan lè mọ àṣírí àti ìjìnlẹ̀ tá a fẹ́ máa tú lórí ètò yìí. Ìdí nìyẹn tí mo ṣe ní ẹ máa bá wa like, kẹ́ máa share rẹ̀, ẹ bá wa subscribe sórí ìkànnì yẹn, torí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe, iná kò ní tán lọ́wọ́ yín.
Ó ga o.
Iná ò ní tán lọ́wọ́ yín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń like, ẹ bá wa subscribe náà sórí ẹ̀, kẹ́ share program yẹn, jẹ́ kó lọ fà, torí ìjìnlẹ̀ kan tún wà tí mo tún fẹ́ tú lórí ètò yìí ni mo ṣe ní kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wá kán wá gbọ́. Ìjìnlẹ̀ pọ̀ tí mo fẹ́ sọ fún wa lórí ètò yìí, àṣírí pọ̀ tá ò tú lórí ètò yìí. Àṣírí ńlá ni àṣírí nípa Gani Adams, nípa Sunday Igboho, àṣírí ńlá nípa Gani Adams, nípa Sunday Igboho. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, tí Sunday Igboho ò bá dìde, ṣe é mọ̀ páwọn Fúlàní wọ́n ti ṣe kọjá nǹkan tó ń ṣe yìí? Ẹ jẹ́ bá wa like program yìí. Wọ́n á ti ṣe kọjá nǹkan tí wọ́n ṣe yìí, torí pé Sunday Igboho dìde, òun lọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe mẹ́lò, wọ́n ṣe símẹ̀dọ̀. Ìdí nìyẹn tó ṣe fẹ́ gbógun tì í. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé tí ò bá ṣe pé ọ̀rọ̀ owó, Ẹgbọ́n nǹkan tí arákùnrin yẹn sọ, arákùnrin tó súnmọ́ Gani Adams yẹn sọ, ó ní torí àtẹnujẹ, torí pé ó ti gbowó. Àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ó ti gbowó ni. Wọ́n fẹ́ da ètò àlàáfíà orílẹ̀-èdè Odùduwà Nation, wọ́n fẹ́ dàrú.
Tó ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ̀rí pé lẹ́tìkẹ́ ó kà màmá, ó lágbára gidi.
Ṣùgbọ́n eléyìí tí Gani Adams sọ yìí, á tún mú fọ́nrán kan wá fún yín láìpẹ́ yìí.
Tó bá sọ wípé nǹkan ní agbára yeye, Ó ní agbára.
Ó lè jọ́la. Màá mú fọ́nrán kan wá kẹ́ ẹ tún gbọ́ àṣírí mi tẹ́lómi tún tú nípa Gani Adams, ìdí tó ṣe ń parọ́ mọ́ olóyè Sunday Igboho.
Ṣẹ́rí àwọn ò bá tìjà wá nítorí wọ́n ti ní ká jẹ́ kí peace kó reign. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n pè tí wọ́n béèrè pé kí ló fàjà gan-an, kí ló ṣẹlẹ̀ gan-an táwa tá lè sọ pé kókó kan báyìí ló fa ìjà.
Ìdí yẹn gan mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ máa bá wa like ẹ̀, kẹ́ máa share program yìí. Ẹ bá wa like ẹ̀, kẹ́ máa bá wa share.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ ṣe kí ni Ó yí Ọlọ́run.
Ìjìnlẹ̀ kan tó bọ̀ tí màá tún mú wá fún yín lórí ètò yìí.
Ọlọ́run mọ òun lọ́ba tó mọ ohun gbogbo tó sì ṣe ohun gbogbo. Òun lọ́ba ìbẹ̀rẹ̀ àti òpin.
Ìjìnlẹ̀ ńlá ni.
Òun lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ìrìn àjò yìí.
Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo Ẹ ṣé o, ẹ bá wa like ẹ bá wa share.
Òun náà dẹ̀ ló tún mọ ibi tó máa yọrí sí. Ṣùgbọ́n èmi gbà ládùúrà wípé kí Ọlọ́run jọ nínú àánú ẹ̀ kó jẹ́ kó yọrí sí ibi dáadáa fún gbogbo ìran Yorùbá pátápátá káàkiri àgbáláyé.
Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ẹ ṣé.
Ẹ̀yin tẹ́ bá ń wò mí fún ìgbà àkọ́kọ́, orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ìdí tí wọ́n ṣe fẹ́ kó bá Chief Sunday Igboho, ìdí tí wọ́n ṣe ń bá Chief Sunday Igboho jà, òun lẹ tuntun ti gbọ́ yẹn o láti ẹnu ìránṣẹ́kùnrin yẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ bá mi wo ètò, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Májàsọ́lá, ẹ̀yin tẹ́ bá mi share. God bless every one of you. Mi ní wá yín tí ẹ̀yin náà sì ní wèmí náà tì àdẹ ní wá bàbá wa Májàsọ́lá Sunday Ìgbòho ọmọdé yẹmọ àníwá wọn náà tì ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ni o. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn products tá à ń tà lórí ìkànnì aláyọ̀ yìí, gbogbo ẹ̀ wà síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tí kò ṣiṣẹ́ dáadáa àbó kéré jọjọ́ orí yín lọ, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ń yọ lẹ́nu, ẹ̀yin tí ikùn yín tóbi tẹ́ need ògùn flat tummy, ẹ̀yin tẹ́ need ògùn back pain, body pain àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àgúnmu ewé àti egbò lélẹ̀ láti iléeṣẹ́ T-Health Natural Herbal. Ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní contact wọn. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, tẹ́ fẹ́ tún ẹwà yín ṣe, iléeṣẹ́ Danari Skin Care, àwọn ni wọ́n ṣe cream tó gbáfẹ́, cream tó mú yes, cream tó wà pa. Bákan náà dẹ̀, ẹ̀yin tẹ́ bá need hotel tó dáa tí ẹ lè lọ láti lọ ṣe fàájì, ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn ni wọ́n wà. Ẹ lè book ẹ̀kẹ́ tó débẹ̀, ẹ lè book ẹ online, ẹ google ẹ online, ó máa gbé wá fún yín. Tẹ́ bá google ẹ, tẹ́ bá tètè get ẹ, ẹ feel free láti pè mí lórí WhatsApp number mi, máa fún yín ládírẹ́sì wọn, máa fún yín ní contact wọn. Ẹ lọ síbẹ̀, security wa, gbogbo nǹkan ló wà ibẹ̀. Tẹ́ bá ń gbọ́ Small London, TM Royal Hotel òun ló ń pè bẹ́ẹ̀. Ẹ ṣé gan ò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ṣẹ́ owó láti Nàìjíríà sí Canada, láti Canada sí Nàìjíríà, láti Amẹ́ríkà sí Nàìjíríà, láti UK sí Nàìjíríà, ẹ lọ download Lemfi app, kẹ́ lọ referral code mi tẹ̀ ń wò ní òkè. Lọ́wọ́lọ́wọ́ báyìí sí dọ́là yẹn kò ṣe máa ṣe bíi ti tẹ́lẹ̀ tá a máa sọ pé à dọ́là ti diye báyìí, ó diye báyìí, because ó ń lọ, ó ń bọ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá ti download app yẹn, ẹ máa fojú ara yín rí iye tí exchange rate yẹn tí ó bá jẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní one or two things láti bá mi sọ, ẹ feel free láti pè mí ní orí WhatsApp number mi. Ẹ ṣeun, ó dàbọ̀.